Now, ní class tí ó kọjá, a ṣàlàyé nípa fair value gap. Mo sọ fún wa kan tí fair value gap tó túmọ̀ sí. Mo sọ fún wa pé tá a bá ń wá fair value gap, a nílò candlestick mẹ́ta. Ìyẹn túmọ̀ sí pé tá a bá ní candlestick alákọ̀ọ́kọ́ bíi eléyìí, tá a jẹ́ ká sọ pé candlestick yẹn, pé candlestick bóyá green ni, bóyá green ni, ẹ ká sọ pé green, ẹ ká yẹ kí green yẹn kó kí dáadáa. Green candlestick ni. A mọ̀ pé green sọ fún wa pé buy, but ẹ bá wo chart tó wà níbí, blue ni mo fi ṣe bullish candlestick mi, but a lè fi ṣe blue náà. Ẹ ká fi ṣe blue so that ẹ lè get nǹkan tí mò ń sọ. Ok, tẹ bá wo yí báyìí, bullish candlestick ni. Now, ẹ ká sọ pé candlestick míì tó wá jáde torí ìbílẹ̀, right? A mọ̀ pé candlestick kan ṣí nísàlẹ̀, ó lọ sí òkè. Now, a ní ẹlẹ́kejì tó jáde níbí, right? Now, ẹ ká tó wá sọ pé ìmíì tó wá jáde, àti wá ní ìmíì tó jáde ìbílẹ̀, right? Now, tá bá ti ríro candlestick ìbílẹ̀ yìí, a ti mọ̀ pé one, two, three candlestick ń sọ fún wa pé àwọn tí ó ń rà, àwọn ló ń ṣe kíni, àwọn ló ń jẹ́ olùdarí nínú ọjà yìí. Ìyẹn candlestick alákọ̀ọ́kọ́ ní ó lọ sí òkè. Candlestick ẹlẹ́kejì yìí náà, ó ṣe kíni, ó lọ sí òkè. Candlestick ẹlẹ́kẹta yìí náà, ó ṣe kíni, ó lọ sí òkè. Now, a sọ pé tá a bá fẹ́ wá fair value gap, a máa wá àlàfo tó wà ní àárín candlestick alákọ̀ọ́kọ́ àti candlestick ẹlẹ́kẹta. Now, tẹ́ bá wo bó tí candlestick alákọ̀ọ́kọ́ yìí tó parí sí, ó parí sí bíi. So àlàfo tó wà láàárín first and third yìí. Now, tẹ́ bá wo níbi tí candlestick ẹlẹ́kẹta yìí tó ti bẹ̀rẹ̀, a ní low ẹ̀ ń bí. Now, tẹ́ bá wo first candlestick tó wà níbí àti second candlestick àti third candlestick, ẹ máa rí pé candlestick tó wà níbí àti candlestick tó wà níbí òní alákọ̀ọ́kọ́, tààrin ní ẹlẹ́kejì, eléyìí ní ẹlẹ́kẹta. Now, mo sọ fún yín pé tí a bá ti ríro candlestick eléyìí, tí a rí ìhó ìrù ní orí candlestick alákọ̀ọ́kọ́ ń bí, tí ó dẹ̀ sí ìrù tó wọnú bí eléyìí débi tó jẹ́ pé ìrù àti ìhó eléyìí tẹ́ pé tá bá fàlà sí, tẹ́ pé ó máa fi ara kanra. Tá bá fàlà sí ìhó ibi, tá fà á síbí báyìí, ẹ̀rí kó ṣèkù díẹ̀ kí eléyìí kó débẹ̀. So ẹ ká wò ó, ẹ ká sọ pé tá bá fà á báyìí, wá rí kó close. Ìyẹn túmọ̀ sí pé kò sí fair value gap bí mọ́ nìyẹn, àti close yìí distance tó wà níbi candlestick alákọ̀ọ́kọ́ yìí àti ìrù ẹlẹ́kẹta yìí. Náà, nǹkan tí mo ṣàlàyé pé ó jẹ́ fair value gap nìyẹn. Now, tá bá wá yọ kúrò, wọ́n sọ fún wa pé tá bá padà nígbà míì, candlestick tó bá jáde ìbílẹ̀, ẹ ká sọ pé bóyá léyìí ni bearish candlestick. Ìgbà tí bearish candlestick jáde, àwa ní bullish tó wọlé belé, àti wá ní bullish míì tó wọlé belé. Now, tẹ́ wá wẹ̀, máa rí i pé candlestick tó wà níbí ní alákọ̀ọ́kọ́, eléyìí ní ẹlẹ́kejì, eléyìí ní ẹlẹ́kẹta. Now, tẹ́ bá wo candlestick tó wà níbí báyìí, ẹ ká sọ pé bóyá eléyìí báyìí ó ní ìrù, ìrù ẹ̀ débí, ó parí síbẹ̀. Ó yẹ ká sọ pé eléyìí náà ní ìhò lórí, ó parí síbí. Now, tá bá wo, tá bá fàlà bóyá lẹ́yìn àti abẹ́ bíi, tá fàlà yẹn báyìí, tá fà sí apá òsì, tá fa ìlà sí orí bíi, tá fà sí apá ọ̀tún, a máa rí pé distance wà ní àárín wọn. Distance wà ní àárín wọn yìí ní fair value gap. Ṣe rí? Now, ìyẹn túmọ̀ sí pé nígbà míì tí market tó bá jáde ibi eléyìí bearish, tí bullish bá tẹ̀lé ibi eléyìí, tí bullish míì tẹ̀lé ibi eléyìí, bóyá eléyìí ní ìrù, bóyá eléyìí ní ìrù tó wá ibi eléyìí, ẹ̀rí bó ti wọnú, kò sí fair value gap mọ́. So nǹkan tá à ń sọ nìyẹn náà. Ẹ ká sọ pé A ní something like bí bullish ìgbélé yìí, àwa ní bearish torí ìgbélé, a tún ní bearish míì tó wá bílé. Ṣẹ́rí náà, tẹ́ bá wo bullish candlestick tó parí síbí, tá bá fa àlà sí abẹ́, tá a fa ìlà sí candlestick ẹlẹ́kẹta tó wà níbí, ẹ máa rí i pé àlàfo wà ní àárín bíi. Àlàfo yìí ní fair value gap. So concept yẹn ò jù bẹ́ẹ̀ lọ. Tó a ṣàlàyé ní last class kò jù bẹ́ẹ̀ lọ, simple. So kàn ṣe kan tó nira at all. Náà tẹ́ bá wá sórí ká chart yín, tẹ́ wo àwọn candlestick tó jáde, tẹ́ bá wo candlestick tí ó gbẹ̀yìn síbí àti eléyìí àti eléyìí tó jẹ́ mẹ́ta yìí, a máa rí pé àlàfo wà ní àárín lórí pé lè wọnú ẹ̀. Àlàfo wọ̀nyí ní fair value gap. Nǹkan tá à ń sọ àlàyé nìyẹn, very simple concept. Tá a bá wo candlestick tó gùn yìí, táwọn eléyìí tó parí ẹ̀ òní, eléyìí tó bẹ̀rẹ̀ òní, àlàfo yìí ní fair value gap. Nǹkan tá à ń sọ nìyẹn. Tìbí báyìí a ní fair value gap because tẹ́ bá wo candlestick tí ó parí ń bí òní, ẹlẹ́kejì ní, ẹlẹ́kẹta ní doji shooting star yìí, kò sí space láàrin wọn bí, kò sí fair value gap bẹ́ẹ̀. So àwọn nǹkan tí mo ní kẹ́ lọ ṣe ní last class nìyẹn. Fair value gap wà ń bí, tẹ́ bá wò, ẹlẹ́kẹta ní, ẹlẹ́kìnní ní rádà, ẹlẹ́kejì ní ṣẹ̀rí bí fair value gap nìyẹn. So kò ń ṣe ìkan tó nira bẹ́ẹ̀ yẹn, kò ṣe ìkan tó nira. It's a very simple concept. Candlestick tó gbẹ̀yìn báyìí ní òun ní bearish ní, candlestick ẹlẹ́kẹta ní fair value gap wà láàrin bíi. A dẹ̀ sọ fún wa pé tí fair value gap wa bá ṣe fẹ̀ sí ló máa determine bí tó bá ṣe ní agbára sí. Tá bá nílé tó fẹ̀ bẹ́lẹ̀, ìyẹn sọ fún wa pé eléyìí ó ṣe kí ni, agbára ẹ̀ ó máa pọ̀ ju eléyìí. Ìyẹn la fi sọ àyè tó wà ní àárín wọn. Tẹ́ bá wo eléyìí báyìí, alákọ̀ọ́kọ́ one ní, blue yìí ní two, eléyìí ní three. Market wá sínú ẹ̀, ó lò ń bí, ó break structure ń bí, market lọ bọ́ kò fi body close ẹ̀, ó kàn wá àti candlestick tó débì, a rí reason fún buy bí, because tẹ́ bá wo bí báyìí, a rí reason àti buy bí, but àti reason àti buy yẹn means pé àti rí indication fún buy, òun lè ṣe kó lọlẹ̀ ń bí. So mo ṣàlàyé fún wa pé tá a bá ń fa fair value gap wa, pé tá a bá ń fa fair value gap wa, àwa náà fẹ́ máa rí pé bí a rí ìdí tó sọ fún wa pé kára kọ̀tà bá fa kíní sí ibà ìgbà tí wọ́n jáde báyìí, a rí ìdí sọ fún wa báyìí pé kíní ìkóra, kò sí reason láti báyìí bí báyìí. So ẹni tó bá kàn báyìí kàn ń nǹkan tó ń ṣe kò yé nìyẹn. Ẹ ká lọ wo popular example tó ṣẹlẹ̀ nínú, ó ṣẹlẹ̀ nínú market kan. Yẹ kí n wò bí a máa rí market yẹn kí n fi hàn yín. Ok, USD Swiss, USD Swiss ló ti ṣẹlẹ̀. Now tẹ́ bá wo candlestick tó wà níbí àti abẹ́ ń bí, ẹ máa rí pé fair value gap kan wà láàrin wọn, ṣe rí now, ṣe rí ń bí àwọn kan ra ilé, but ìgbà tí mo rí, mo sọ pé èmi ò nífẹ̀ẹ́ sí eléyìí, mi ò ra fair value gap because eléyìí lè má yé àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, but ìkan tèmi ń wò ó kò ń ṣe fair value gap nìkan. In fact, fair value gap yẹn, orí 4 hour chart ló ti jáde tí eléyìí tí mo tiẹ̀ rí. Tẹ́ bá wo apá bíbí, Ẹ wo candlestick tó gbẹ̀yìn àti eléyìí tó gbẹ̀yìn sókè. Tá a bá fa fair value gap wa báyìí, ṣe rí pé àlàfo yẹn ni. Now a fà sí bí mo ṣàlàyé nínú class lánàá pé action tó ṣẹlẹ̀ ń bí kò sọ pé ká buy, because kí ni ìdí? Gbà tí market dénú fair value gap yìí, high candlestick yìí ò ní. Now àwọn bullish wọ̀nyí, wọn close above high. Five one close above high tán fi body close above ẹ̀, yes, àwa dúró fún retracement before ká tó buy. But tẹ́ bá wò, open candlestick yìí ní high ẹ̀ ní, ìyẹn ní ìrù orí ẹ̀. So ìrù abẹ́ ẹ̀ ní. Now àwọn buyers wọ́n ti lọ sókè débi tó di pé market yẹn close. Now buyers tẹ̀síwájú ń bíbọ̀, volume yẹn ò pọ̀, volume yẹn ò pọ̀, but bullish yẹn kò close above high sell candlestick tó gbẹ̀yìn sínú fair value gap yẹn. So ìdí tí mo fi rí i pé kò ń ṣe buy nìyẹn. Ìbá rí àwọn tó buy ló ṣe, ó padà lọ sísàlẹ̀. So lọ́wọ́ tàwa báyìí.
Ok, tó bá yẹ kó close above ẹ̀ ni.
A ti kọ́ yín ní candlestick pattern. Bàtà kọ́ yín candlestick pattern, ṣe rántí àwọn kan tá a kọ́ yín? A ní tí market bá fún wa ní bearish candlestick ìbílẹ̀ yìí tẹ́ fẹ́ buy, ẹ gbọ́dọ̀ rí kan tó jẹ́ pé ó close above bí, ìyẹn ní engulfing. So àwọn candlestick yìí ṣó engulf sell yìí? Kò engulf ẹ̀ náà. Why tàwa fẹ́ fi buy? So kò engulf ẹ̀. Tó bá yẹ pé bíi pin bar tó gùn ní ìrù, a ṣe lè sọ pé yes, pé ah, pin bar ni o. But gbàtà kọ́ yín candlestick pattern, ṣá kọ́ yín kan tó rí belé pé kẹ́ máa fi buy? So àwọn kan tá à ń kọ́ yín, gbogbo ẹ̀ ló níwúlò. Candlestick pattern òun ni final thing tẹ́ máa fi ń ṣe decision. So níbí báyìí, àrí candlestick pattern. Ìdí tá a fi sọ pé a fẹ́ buy sweep tó ṣẹlẹ̀ níbí ni pé a rí bullish engulfing bí, but bí a rí candlestick pattern ọ̀kan tá ní ká máa fi buy. So why tá a fi ń buy níbẹ̀? So that is it. Now ẹ ká tún ya mọ́. Tẹ́ bá wo candlestick tó wà níbí, close ẹ̀ ní ẹlẹ́kẹta níbí náà, òkè ẹ̀ tó ga jù ní. Now àlàfo tó wà láàrin bíi kò ní fair value gap. Now tá bá wo market tó wà níbí báyìí, market wà ní ìsàlẹ̀. So tí market bí ṣe wà ní ìsàlẹ̀ báyìí, tí market bá retrace dénú bí, a máa wá rejection fún continuation sí ìsàlẹ̀.
Mo mark ẹ̀.
So a ti lo Fibonacci. Tẹ́ bá lo Fibonacci yín síbí, tẹ́ fà wá sí ìsàlẹ̀, ẹ rí pé Fibonacci yẹn bọ́ sí 0.618, tá à ń pè ní kíni? Golden number. Sọ fún yín, golden number ni, golden number ni. Now tí market bá wá sínú 0.618 yìí, tá a bá rí candlestick pattern tó níbẹ̀ ká tà, gbọ́dọ̀ máa fi stop loss wá sí.
Mo máa fi síbi 0.786.
Àwa bí.
Oh, okay.
So mo ṣàlàyé. So tá a bá ń lo Fibonacci àti fair value gap bí, dámì pé à ń lo two confluence factors, à rí ìdí méjì tá a fi lè ṣe títà nínú ọjà. So and the market yẹn ṣe kí ni? Ó wà ní downtrend, because tá a bá wo bí low high, which is strong high, strong high, weak low, weak low, weak low. So this is a break of structure lọ sísàlẹ̀. So in this type of market, market yìí fún wa ní lower high, lower low, lower low. So tá a bá ní lower low ń bí, market bá padà wá síbí, market máa fẹ́ ṣe kí wọ́n fún wa ní low high fún continuation lọ sí ìsàlẹ̀. So wọ́n ipa kan fẹ́ data nìkan, a fẹ́ wá reason tó yẹ pé market máa fi débẹ̀ tó máa fi ta. But a ní fair value gap yìí ń bí, àwa apply Fibonacci tó fi wò pé bó ló bọ́ sí ní orí chart wa, àfà wa rí pé yes, òun ni. Now tẹ́ bá wo ilé tó wà ń bí nọ́mbà one, two, market wá sínú ẹ̀, ṣẹ̀rí ó ṣe kí ni? Ó mú bracket wálẹ̀. Now kó ló di pé a fi trade, a lọ Fibonacci wá sí low high tó wà ń bí, àfà wá sí ìsàlẹ̀, ẹ rí pé 0.618 ní price bẹ́ẹ̀ ló ń jẹ́ tàwọn tó fi stop loss wọn sókè bí ẹ pé wọ́n survive market yẹn lọ. So fair value gap tí à ń sọ nìyẹn. Ẹ ká tún wọlé náà. Last buy candlestick Tó ṣẹlẹ̀ ní market yìí òun ní bullish candlestick tó gbẹ̀yìn, òun ní gbogbo bíi fair value gap ní. Now a lo Fibonacci wá fà sí òkè bí wá sí ìsàlẹ̀, a rí pé 0.618 ṣẹ́rí òun náà ni. So àwọn kan tá ní kẹfà nìyẹn, kò ṣe kan tó nira.
Mo fà á.
So yẹ kí wọ́n lè tẹ̀fà.